Ìjì líle ṣọṣẹ́ ní Kwara, ọ̀pọ̀ aráàlú di aláìnílé lórí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti di aláìnílé lórí látàrí ìjì ńlá kan tó jà lásìkò òjò tó rọ̀ lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ kẹsàn-án oṣù kẹrin ọdún 2024 yìí. Lára àwọn agbègbè tí ìjì ọ̀hún ti ṣọṣẹ́ ní Ìgbómìnà níjọba ìbílẹ̀ Ọ̀yún àtàwọn àdúgbò míì. Ọ̀pọ̀ àwọn ilé, ṣọ́ọ̀bù tó wà ládùúgbò ọ̀hún ni wọ́n fara gbà nínú ìṣẹ̀lẹ̀ náà. Ṣe ló ká àwọn òrùlé ilé àtàwọn ṣọ́ọ̀bù kan lọ pátápátá nígbà tó fi àwọn míì sílẹ̀ láàbọ̀. Ọ̀pọ̀lọpọ̀ òpó iná tó wà láwọn agbègbè wọ̀nyí ló ti wó lulẹ̀ tí àwọn wáyà orí wọn sì fọ́n káàkiri ojú títì lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí. Ààrẹ ẹgbẹ́ ọmọ bíbí ìdàgbàsókè Ìgbómìnà, Ìgbómìnà Descendants Development Union (IDPU), Barrister A.S. Salami, tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní nǹkan bíi aago 7 alẹ́ kù ìṣẹ́jú díẹ̀ lọ́jọ́ náà ní òjò ọ̀hún bẹ̀rẹ̀, ìyẹn ní ọjọ́ Ìṣẹ́gun. Bí òjò náà ṣe ń rọ̀ ní ìjì ńlá ń fẹ́ tẹ̀lé. Ààrẹ ọ̀hún ní ìjì jíjà ló tiẹ̀ ti kọ́kọ́ ṣáájú kí òjò tó bẹ̀rẹ̀ sí rọ̀. Ó ní gbogbo ilé tó wà ládùúgbò Ìgbómìnà ní ìjì náà fẹ́rẹ̀ fọwọ́ bà tán, tó sì ń gbé odidi ilé tàbí kó bà á jẹ́. Sàlámì ní ìjì ńlá náà ti mú àdánù ńlá bá ọ̀pọ̀ àwọn aráàlú tó ṣòro fún wọn láti ríbi sùn sí báyìí. Ó wáá bẹ ìjọba àtàwọn tó rí ṣẹ́gi ọlà fún láwùjọ láti dìde ìrànlọ́wọ́ fáwọn tó fara kááṣá, nítorí ọ̀pọ̀ dúkìá olówó iyebíye ló ṣègbé látàrí òjò ńlá tó rọ̀ lẹ́yìn ìjì náà. Ọ̀pọ̀ ló ti di aláìnílé lórí lásìkò tí gbogbo nǹkan di ọ̀wọ́n gógó yìí. Nígbà tó ń bá Aláròyé sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, alūkkóró àjọ panápaná ní Kwara, Hakeem Hasan Adékúnlé, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 12 oṣù kẹrin yìí. Ó ní ìṣẹ̀lẹ̀ náà bani lọ́kàn jẹ́ púpọ̀ àti pé àwọn tó fara kááṣá ti ń béèrè fún ìrànlọ́wọ́ ìjọba tó sì gbọ́dọ̀ tẹ̀ wọ́n lọ́wọ́ láìpẹ́ jọjọ. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.